ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين.
الحمد لله، الحمد لله الذي أرسل محمدا صلى الله عليه وسلم بالهدى ودين الحق ليظهره على دين كله ولو كره الكافرون، وجعل القرآن العظيم نورا وشفاء وهدى للناس، والصلاة والسلام على خير خلق الله المبعوث رحمة للعالمين الذي أخرج الناس من الظلمات إلى النور. اللهم صل عليه وعلى آله وصحابته وكل من اهتدى بهديه واستنى بسنته إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọpẹ́ wa pọ̀ púpọ̀. Ọba tó tún ṣọ́ wa di ọjọ́ òní tá a sì tún kù láyé tí a máa ṣe àwọn iṣẹ́ olóore, iṣẹ́ àṣegbọrẹ tí ó tún máa kún àwọn mizan hasanati wa. Àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà o.
Alhamdulillah.
Ọlọ́run kó ṣẹ́ wa kò fúnṣẹ́ rí. Ọlá ìpín méjì ọba náà. Atọrọ ìkẹ́ ìgẹ̀, àlékún àlàáfíà, àlékún àlùbáríkà, àlékún àlùbáríkà fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ẹni tí Ọlọ́run fi ránṣẹ́ sí ilé ayé, tó gbé ìmọ́lẹ̀ wá sílé ayé, ìmọ́lẹ̀ ìsìláàmù àti iman, Láti lè wá pa òkùnkùn ẹbọ àti ìwà burúkú, láti lè wá parẹ́ kúrò nílé ayé. Ọlọ́run fi ànábì Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó fi ṣàánú gbogbo ayé pátápátá. Ọba mi Allah, àtọrọ ìkẹ́ rẹ̀, ìgẹ̀ rẹ̀, má jẹ́ ó dúró fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àtọwọ́ àtàwọn aráalé àtàwọn sàhábà rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti ilé, àánú Ọlọ́run, ìkẹ́ rẹ̀, oore àjẹmọ́tàn rẹ̀ kó máa bẹ pẹ̀lẹ́ ní kọ̀ọ̀kan wa o.
Àmín.
Ẹ kú ìmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run lójoojúmọ́ lórí ọ̀kan ṣoṣo tá a ní iná ní ìlú Benin tí sì ń tàn sí gbogbo àgbáyé. Kọ́lọ́run má jẹ́ kí iléeṣẹ́ yìí ó parẹ́.
Àmín.
Ó sì tún máa gun kèfé kún.
Allahumma àmín.
Atọrọ fáwọn ẹni tí wọ́n jẹ́ sábàbí iléeṣẹ́ yìí, àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí ọmọ ìyá wa Abdulrazak Yakub Musa, gbogbo wọn pátápátá, kọ́lọ́hún ọba aláàánú kó bá wa pẹ̀lú wọn, lọ́kùnrin wọn, lóbìnrin wọn.
Allahumma àmín.
Kọ́lọ́hún má fa burú ṣe nìkan nú wọn.
Àmín.
Ọlá ìpè méjì ọba mi Allah. Dr. wa Abdulrahim Shitu Sani, Ọlọ́run ọba aláàánú kó bá wa pé wọ́n làákàyè.
Àmín.
Gbogbo ẹni tí ń ṣiṣẹ́ bí àní rí bànújẹ́ o.
Àmín.
Ọlá àjẹ́ kan oṣù Ọlọ́run. Ọ̀rọ̀ wa lónìí, a fẹ́ sọ ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ńlá èyí tó ṣẹlẹ̀ nínú ìtàn ilé ayé yìí, àwọn ìtàn ẹ̀dá nílé ayé. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ ńlá náà, òun ni gbígbé tí Ọlọ́run gbé Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam
tó gbé dìde ní òjíṣẹ́. Àkọ́kọ́ tọ́píkì òní òun ni èkejì, sísọ̀kalẹ̀ alukur'ani fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àwọn ìṣẹ̀lẹ̀ ẹbẹ̀ á mẹ́nubà díẹ̀ nínú rẹ̀, kí ọba mi Allah, ọba àlékè ọlá, kó tan ìmọ́lẹ̀ sínú ìgbésí ayé wa.
Àmín.
Ọlá àìpé méjì ọba mi Allah. Àkọ́kọ́, bí ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀ sànàbíwá Muhammad nípa Nubuwa, gbígbé Ànábì wa Muhammad dìde ní òjíṣẹ́.
sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam.
A lọ ọ̀dọ̀ àwọn àáfàá wa èyí tí wọ́n pa ìtàn Ànábì wa Muhammad fún wa.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tí a dé inú ọ̀dọ̀ àwọn onítàn, wọ́n ń sọ fún wa wípé lamma
ولما تقاربت سنه الأربعين صلى الله عليه وسلم.
Nígbà tí ọdún ànábì
صلى الله عليه وسلم
ó ń dàgbà bọ̀ títí ọdún ẹ̀ súnmọ́ nǹkan bíi 40 ọdún.
وكانت تأملاته
Ìyẹn 40. Naam.
وكانت تأملاته الماضية قد وسعت شقة العقلية بينه وبين قومه.
Ìbáṣepọ̀ èyí tí ń bẹ láàrin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ìjọ rẹ̀, ìmọ̀ ń kó dààmú bá ànábì. Ànábì bá àwọn èèyàn ṣe.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tó ń dàgbà, ó bá wọn ṣe, ó rí ìwà tí wọ́n ń hù, ó rí àwọn ìṣe tí wọ́n ń ṣe, ó sì rí àwọn ẹ̀sìn tí wọ́n ń sìn, ṣùgbọ́n mọ̀ ń kó dààmú bá ànábì. Naam.
حبب إليه الخلاء.
Ọlọ́run wá fi ìfẹ́ sí ọkàn ànábì pé máa lọ dágbé, máa dágbé kó o máa rorí wò sí ọ̀rọ̀ ayé ẹ̀.
وسلم.
Àwọn ìjọ rẹ̀ ni wọ́n ń hùwà burúkú yìí, máa lọ dágbé. Naam.
فكان يأخذ السويق والماء ويذهب إلى غار حراء.
Ànábì wa Muhammad ìmọ̀ wa palẹ̀ mọ́ nígbà tí wọ́n ní kó máa yẹra díẹ̀díẹ̀, kó máa lọ dágbé níbì kan.
صلى الله عليه وسلم.
Ẹ̀rí ànábì máa wá mú Ní tá à ń pè ní búrẹ́dì tí wọ́n máa ń ṣe látara àgbàdo àtàwọn nǹkan míì lọ́dọ̀ wọn tí wọ́n máa ń jẹ, ànábì a máa mú dání, a máa mú omi dání. Ìmọ̀ wá sá lọ nù gáàrò Hira, ìkòtò gbogbo ránì èyí tí gbogbo àwọn alálàájì máa ń lọ wò nígbà tí wọ́n bá lọ sí Maka. Ibẹ̀ ni ó wà nù òkè èyí tá à ń pè ní Jabal Nur. Inú ẹ̀ ní kòtò náà wà. Inú kòtò yẹn lànàbì máa ń lọ sá sí. Ọdún rẹ̀ ń súnmọ́ 40 ọdún nígbà náà.
Ala mab'adati nahwa mailayn min Makkah.
Òkè tá à ń sọ yìí ó jìnnà sílùú Maka, ó tó méèlì 2. Méèlì 2 yẹn nísìnyí ká máa ní kìlómẹ́tìrì 3 ló fi jìnnà sí Maka. Ànábì a máa lọ bẹ̀, a máa lọ sápamọ́ síbẹ̀.
Wa huwa gharun Latifu tulihi arba'at azra.
Òkè kan ní òkè náà ó fàyàn mára. Òkè yìí ò gùn jù náà, gúngùn rẹ̀ yóò tó bí mẹ́tìrì 4 àbí 3.
Wa irdihi zira'un wa salasat arba'un zira'un min zira'il hadid.
Arúdù òkè yìí, fífẹ̀ òkè yìí, òun náà tó mẹ́tìrì 3 bẹ́ẹ̀.
Wa salasatu arba'in zira'un min zira'il hadid.
Tá a bá fẹ́ wọn ìwọ̀n mẹ́tìrì tá a máa wọ̀n yẹn, ó tó bí 3 ní fífẹ̀ àwọn ààyè tó wà nínú òkè náà. Ibẹ̀ ni Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam
máa ń lọ sápamọ́ sí.
Wa ma'ahu ahluhu qariban minhu.
Ní máa mú àwọn aráalé ẹ̀dá nígbà míì táwọn máa ń wà nítòsí, àmọ́ mọ̀ yóò bá wọnú kòtò yìí, wọ́n máa ń wá tòsí ń bẹ̀.
Wa yuqimu fihi shahru Ramadan.
Ní máa ń wá ṣe oṣù Ramadan, oṣù Ramadana, oṣù yìí ti ní àpọ́nlé, ó ti ní ìmọ́lẹ̀ nínú ìgbésí ayé ànábì kọ́lọ́hún tó wá ṣe àwẹ̀ ní ọ̀rọ̀ yẹn. Inú oṣù Ramadan yẹn gbogbo ẹ̀ délẹ̀, ànábì máa ń lọ ṣe, máa ń lọ sápamọ́ síbẹ̀, máa ń lọ tìpó síbẹ̀.
Yut'imu man ja'ahu minal masakin.
Oúnjẹ tánábì bá mú dání lásìkò náà, ànábì á máa fún àwọn mẹ̀kúnnù Ọlọ́run, torí oníkálukú ló ti mọ̀ ọ́n léèyàn re, èèyàn dáadáa, aláàánú ní gbogbo wọn mọ̀ ọ́n sí. Ẹni tá a lè nífọkàntán sí, òun ni wọ́n mọ̀ ànábì sí. Ànábì ò purọ́ rí, Kò purọ́ rí.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo wọn wá fẹ́ràn bó bá wá wà ń bẹ̀, tí wọn ò bá rí, wọ́n máa ń wá lọ bẹ̀. Wọ́n bá wá lọ bẹ̀, oúnjẹ tó bá wà pẹ̀lú ẹ̀, ànábì á máa fún àwọn tó jẹ́ mẹ̀kúnnù Ọlọ́run tí wọ́n wá wò.
Wa yaqdi waqtahu fil ibadati wat tafkir fima hawlahu.
Ànábì máa ń lo àwọn àsìkò yìí, oṣù Rọ̀mùdọ́nà yìí, yìí máa ń lò ó sínú ìjọsìn fọlọ́run. Ànábì fi máa ń jọ́sìn fọlọ́run ni.
Wat tafkir.
Yìí máa ń rorí wò.
Fima hawlahu.
Ànábì á máa rorí wò. Béèyàn bá wà ládàágbé, ó yẹ kó máa rorí wò sí ilé ayé, kó sì máa rorí wò sí ọba tó dá ayé, kó máa rorí wò sí gbogbo ohun tó yí i ká. Ẹ rí i pé ìmọ́lẹ̀ yóò máa wá gbèsè ayé ẹni tọ̀hún. Níta Ànábì máa ń ṣe nìyẹn.
Fima hawlahu min mashahidil kawn.
Gbogbo ohun tó bá wà láyìíká rẹ̀, Ànábì máa ń wo ọ̀kọ̀ọ̀kan, sì máa ń rorí wò sí i pé ẹnìkan ló sá dá yìí, nǹkan kan, ìdí pàtàkì kan ló sá fà tí wọ́n fi dá eléyìí. Kí ni eléyìí wá ṣe láyé? Kí ni iṣẹ́ eléyìí?
Wafima wara'aha.
Nítorí kò sí nǹkan kan nílé ayé yìí tí kò nídìí pàtàkì tọ́lọ́run ṣètòrí ẹ̀ fi dá.
Wafima wara'aha min qudratin mubdi'atin.
Kí ni tọ́lẹ̀ yìí ó ṣètòrí ẹ̀ fi wà níbi tó wà ní? Ẹni tó dáa, ó ní èrò tó gbà tó fi dáa sílé ayé. Kí ni nǹkan náà? Ànábì a máa rorí wò.
Wa huwa ghayru mutma'in.
Huwa ghayru mutma'innu lima alayhi qawmuhu.
Lima alayhi qawmuhu min aqaid ash-shirk al-muhalhala.
Ànábì ọkàn ẹ̀ ò balẹ̀, gẹ́gẹ́ mo ṣe wí lẹ́ẹ̀kan pé ọkàn ànábì ò balẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹbọ táwọn ìjọ rẹ̀ ń ṣe ni Ṣé àìní làákàyè ní múyàn ṣẹbọ, ní múyàn ṣòṣà? Bí làákàyè bá wà, ẹni tí ń ṣe nǹkan yóò rọrí wò sí pé ṣé tí mò ń ṣe yìí, ṣé ó láǹfààní kan tó fẹ́ mú wá fún mi? Ń téèyàn bá ń ṣe láyé tí ò láǹfààní tó fẹ́ mú wá fún, wọ́n pe olúwa ẹ̀ ló ń gọ èèyàn, wọ́n pè é lọ́dẹ̀. Ẹ̀rí ọkàn ànábì kì í balẹ̀, ẹ̀rù máa ń bà pé inú ẹbọ táwọn ìjọ mi wà, táwọn aráalé mi wà yìí báyìí, ọ̀nà àánú ni, ọ̀nà burúkú ni, kò dáa.
وتصوراته الواهية، تصوراتها الواهية.
Àwọn ìjọ rẹ̀, ìṣe tí wọ́n máa ń ṣe ní ìṣe ẹni tí kò mọ̀nà yìí máa ń kó bànújẹ́ bá Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم. ولكن ليس بين يديه طريق واضح ولا منهج محدد ولا طريق قاصد يطمئن إليه ويرضاه.
Ṣùgbọ́n ànábì ò tí ì rí ọ̀nà kan, Kò tí ì rí nǹkan pàtàkì kan, ànábì ò tí ì rọ́nà kan pàtó èyí tí ọkàn rẹ̀ yóò balẹ̀ sí, tí inú ẹ̀ ó sì dùn sí, ìyàtọ̀ sí tí àwọn ìjọ rẹ̀ ń ṣe yẹn.
صلى الله عليه وسلم. ليس بين منهج طريق قاصد ويرضاه.
Ànábì ò tí ì rí nǹkan bẹ́ẹ̀ kan, ìsì ń wà wíwá tí ń wà náà ní mú un lọ yẹra lọ gbénú gáàrú Hírọ́ì.
Sallallahu. غار وكان اختياره صلى الله عليه وسلم لهذه العزلة طرفا من تدبير الله له.
Ìyẹra tánàbì máa ń yẹra ni tí máa ń lọ tìpó sí gáàrú Hírọ́ì, ó wà nínú àwọn ètò Ọlọ́run ọba àlekè ọlá tí ń tò fún ìgbésí ayé Ànábì wa Muhammad pé mo fẹ́ fi arákùnrin yìí, mo fẹ́ fi dára kan, ṣùgbọ́n ibì kan ni ó ti bẹ̀rẹ̀, ibi tí ó ti bẹ̀rẹ̀ ní.
وليعده لما ينتظره من الأمر العظيم.
Ọlọ́run ọba ó fẹ́ tò ànábì
صلى الله عليه وسلم.
Ó fẹ́ tò, ó fẹ́ ṣe ìpalẹ̀mọ́ fún Ànábì wa Muhammad Fún tí ń retí ànábì, iṣẹ́ ńlá tí ń retí ànábì, Àwọn èròjà tànábì ó fi ṣiṣẹ́, èyí tí yóò ní nínú ẹ̀mí, tí yóò ní nínú ara, ọba àlekè ọlá ń tò ètò Ànábì wa Muhammad pé kó lè fi ríṣẹ́ ìṣe, ó gbọ́dọ̀ ní àwọn nǹkan báyìí báyìí lọ́wọ́.
صلى الله عليه وسلم. العظيم. ولا بد لأي روح يراد لها أن تؤثر في واقع الحياة البشرية فتحولها وجهة أخرى.
Kò gbogbo ẹ̀mí èyí tí ó bá ń fẹ́ láti lapa nínú ìgbésí ayé àwọn èèyàn, ẹni tí ń fẹ́ láti nílapa lára àwọn èèyàn nínú ìgbésí ayé, kó wá yí ìgbésí ayé àwọn èèyàn sí tuhawiluha wijhatan ukhra, kó wá yí i padà sí bí ó ṣe ń fẹ́ kó gbé, kó má gbé rí bó ṣe wà mọ́. Òun rí pé ànábì rí pé bí àwọn èèyàn tóun ṣe wà kò dáa, báwo lòun ó ṣe wá yí wọn padà sí bóun ṣe ń fẹ́ àti bó ṣe dára, kì í ṣe bóun ṣe ń fẹ́, bí ó ṣe dára tí ó dùn, tí ìgbésí ayé wọn ó fi dáa, tí tòun náà ó fi dáa. Ẹ̀rí Ọlọ́run ọba ń sọ, ń ṣe ẹ̀mí rẹ̀, ń ṣe ẹ̀mí rẹ̀ ní ìpalẹ̀mọ́ ẹ̀mí rẹ̀ kó lè ríṣẹ́ ìṣe.
لا بد لهذه الروح من خلوة وعزلة بعض الوقت.
Gbogbo ẹ̀mí tó bá fẹ́ ṣiṣẹ́ báyìí wípé mò ń fẹ́ yí àwọn èèyàn padà, mò ń fẹ́ ṣiṣẹ́ àti tún ìgbésí ayé àwọn èèyàn ṣe, ó yẹ kó yẹra síbì kan, kó lọ farapamọ́ síbì kan, kó wá rorí wò báwo ni ó ṣe ṣiṣẹ́ yìí.
وانقطاع عن شواغل الأرض وضجة الحياة.
Alhayat. Ẹ̀mí yìí ó gbọ́dọ̀ gbogbo ẹ̀mí tó bá fẹ́ ṣiṣẹ́, ẹ̀mí tó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, ẹ̀rí, ó gbọ́dọ̀ lọ farapamọ́ síbi kan, ó gbọ́dọ̀ yẹra, Fún àwọn àsìkò kan, yóò máa yẹra, kò gbọ́dọ̀ máa fi gbogbo àsìkò fi wà láàrin àwọn èèyàn.
وهموم الناس الصغيرة التي تشغل الحياة.
Ẹ̀rí. Èkejì, Inqita'u an shawaghil al-ardi, àwọn àìrójú ilé ayé, à ń wáwó, à ń lo gbajúmọ̀, à ń ṣe báyìí, à ń afẹ́fẹ́ yẹyẹ, òun gbọ́dọ̀ já kíní ẹ̀ kúrò nínú ìgbésí ayé ẹ̀ fásìkò kan, àní kó má gbádùn.
وضجة الحياة.
Yóò já kíní ẹ̀ kúrò nínú ìgbésí ayé ẹ̀ lásìkò kan.
وضجة الحياة.
Gbogbo àwọn tí ìṣẹ̀mí yìí máa ń kó bá èèyàn nínú àwọn yànrànyànràn lé ayé, ó gbọ́dọ̀ já a fún rẹ̀, ó gbọ́dọ̀ dá a dúró fún rẹ̀. Èyí ni ó jẹ́ kó lè ní ìpalẹ̀mọ́ àti lè ṣiṣẹ́ yìí.
وهموم الناس الصغيرة التي تشغل الحياة.
Àwọn ìbànújẹ́ ayé tó jẹ́ àwọn ìbànújẹ́ kéékèèké tí ń dé báyàn láyé, èyí tí ń kó rojú àìrójú àìráyè báyàn nílé ayé, kó jìnnà sáwọn kinní wọ̀nyẹn.
التي تشغل الحياة.
Ẹ̀rí.
وهكذا دبر الله لمحمد صلى الله عليه وسلم وهو يعده لحمل الأمانة الكبرى.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba àlékè ọlá ó ṣe iṣẹ́ rẹ̀ lára ànábìwá Muhammad Tọ́lọ́run ń ṣe jiná, ń ṣe ẹ̀mí ẹ̀ jiná nítorí
صلى الله عليه وسلم. لحمل
masuliya tí Ọlọ́run fẹ́ gbà pamọ́ àti iṣẹ́ ńlá èyí tí ọba àlékè ọlá fẹ́ gbé lé ànábìwá Muhammad lọ́wọ́.
صلى الله عليه وسلم.
Watagyir al-ard.
وتغيير وجه الأرض.
Ànábì fẹ́ yí ojú ilẹ̀ yìí, ilé ayé yìí, ànábì fẹ́ yí padà kúrò ní bó ṣe wà. Ẹ rí i pé iṣẹ́ ńlá ni tọ́lọ́run fẹ́ gbé fún ànábì wa Muhammad
صلى الله عليه وسلم. وتعديل خط التاريخ.
Ìṣẹ̀mí ayé, ìtàn ìṣẹ̀mí ayé, ànábì fẹ́ ṣe kó wà déédéé, kó má sábòsí, kó sì má sí jàǹbá, jìbìtì kó kúrò ní ilé ayé.
دبر له هذه العزلة قبل تكليفه بالرسالة ب3 سنوات.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí tí ń ṣẹlẹ̀ sànàbí wa Muhammad kọ́lọ́hún tó gbà nábì dìde, ó ń ku ọdún 3 kánábì ó tó di òjíṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run ọba ti ní kó máa ṣe àwọn iṣẹ́ wọ̀nyí, kó máa yẹra fáwọn èèyàn, kó máa lọ fara pamọ́.
صلى الله عليه وسلم. ينطلق في هذه العزلة شهرا من الزمان.
Yóò máa lọ lo oṣù kan. Oṣù kan lànàbì máa ń lọ lò nínú ọdún kan tí fi ń palẹ̀ mọ́.
مع روح الوجود الطليقة.
Ànábì bó bá parí iṣẹ́ yìí tó bá ṣe é, rí i pé ojú rẹ̀ yóò máa wá, ara rẹ̀ yóò máa wá. Ẹ rí ibẹ̀ lànàbì wa Muhammad fi ṣe iṣẹ́ yìí títí Ọlọ́run fi ní kó wá lo ọdún 3 gbáko nínú ìyẹra fún àwọn èèyàn, kó lè lọ sá pamọ́ sínú gáàrú Hira.
Sallallahu alayhi wa sallam.
Ṣùgbọ́n nígbà tí ìránṣẹ́ fẹ́ wá fànàbì, àrùyà sọ́ọ́dẹ́kọ̀, ànábì àmọ́ lálà, ànábì àmọ́ lálà bá àlá tànàbì bá lá báyìí, òótọ́ ni. Ànábì bá lálà, ja'at misla falaki subuh, ìmọ́lẹ̀ ànábì máa ń rí tó ń ṣẹlẹ̀ náà, máa ń rí kedere báyìí. Ibi tí ìránṣẹ́ ti kó nìyẹn. Ànábì lálàá fún oṣù 6.
حتى مضت على ذلك 6 أشهر.
Oṣù 6 lànábì lálàá fún síwájú kí ìránṣẹ́ kó tó wá bẹ̀rẹ̀ sí wá bá ànábì.
مدة
Pẹ̀lú ògo tọlọ́hun, nínú abala kejì a tún máa pàdé báwo ni àwọn iṣẹ́ wọn ṣe lọ tálùkùránì wa sọ̀kalẹ̀ fanabi wa Muhammad.
Sallallahu.
Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna.
Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọ́rọ̀ ìkẹ́ ìgẹ̀ fánàbíwá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa lọ bá ànábìwá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtòun àtàwọn aráalé àtàwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí wọ́n ti ẹ̀sìn lọ́wọ́, tí wọ́n ti lẹ́yìn títí fi di ọjọ́ òní, àtàwọn tí ó máa ṣe títí dìgbà táyé òní jáyé mọ́. Ọba ní Allah kó jẹ́ kí àánú rẹ̀ kí ó máa bẹ pẹ̀lú wọn.
Àmín.
Alukur'ani, báwo ni ó sọ̀kalẹ̀ fún anabiwa Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Òun ni a ṣe díẹ̀ nú àlàyé gbogbo táwọn sọ wọ̀nyí, díẹ̀ díẹ̀ là mú nítorí àsìkò. Ẹ rí alukur'an.
Ni'matu samai ila al-ard. Al-Qur'an al-Karim ni'matu samai ila al-ard. Samai.
Ẹ rí alukur'anu alkarim.
Al-Karim.
Alukur'ani alápọ̀nlé tẹ̀ ń wò alukur'ani yẹn, nítorí ẹlòmíì ọ̀mọ́ tó jẹ́, kò yé ẹlòmíì ní ṣe bí nǹkan tí wọ́n kọ sínú ìwé ni, yàbá àwọn kan ni wọ́n kọ. Gbólóhùn tá ẹlòmíì máa ń pè ní nígbà tẹ́lòmíì bá kàwé tán, tọpọlọ ẹ̀ bá pé, a lè sọ pọpọlọ ẹ̀ dàrú, yóò wà ní ṣe bí àwọn kan ni wọ́n fọwọ́ kọ kí wọ́n tó kọ, ṣe bí nǹkan kan ló ti jẹ́ rí tẹ́lẹ̀ kí wọ́n tó wá kọ. Nítorí kọ ẹni tó ṣèwé kalẹ̀, ṣé bí ó ti ní lọ́pọlọ kó tó wá fi ṣèwé. Ẹ̀rí a wá sọ díẹ̀ nú ọ̀rọ̀ alukurani fúnra wa. Kurani yìí tó sọ̀kalẹ̀, ni'matun, ìkẹ́ni, ìkẹ́ Ọlọ́run ló sọ̀kalẹ̀ láti sánmà wá eré ilẹ̀.
Khilqatul wasl bayna al-ibad wa khaliqihim.
Ẹ̀rí okùn tó so àwọn ẹ̀dá pọ̀ mọ́ Ọlọ́run, òun làlùkùránì. Bẹ́ẹ̀yàn bá jákun, huwa hablullahil matin, okùn Ọlọ́run tó yí gbẹ́ngbẹ́ng làlùkùránì. Okùn náà ṣé ó kàn wà lófurufú ni? Rárá, okùn àlùwásílù bainal ibadi wa khaliqihim, èyí tó so àwa èèyàn pọ̀ mọ́ Ọlọ́run, òun làlùkùránì. Bọ́ ọ bá já okùn àlùkùránì, ó já okùn Ọlọ́run èyí tó so ọ́ pọ̀ mọ́ Ọlọ́run. Ìwọ òtún lọ́lọ́run máa ń nù gbèsè ayé ẹ̀.
Ó sì bá Ṣètánì.
Ẹ̀rí okùn àṣetánì náà ló kù. Alukurani yìí.
Nazala bihi ruhul amin.
Ruhul amin.
Ala qalbi rasulihi al-karim.
Malika Jibril. Òun ló gbà á láti sánmà wá.
Na'am, na'am.
Ala qalbi
rasulihi al-karim.
Malika Jibril ló gbà wá látọ̀dọ̀ Ọlọ́run. Bó bá gbà á, yóò wá kà á fún anabiwa Muhammad. Ẹ̀rí wọ́n ní ala qalbi rasulil karim, kì í kà á sí tí ànábì, ọkàn ànábì ni máa ń kà á sí. Ntẹ̀yàn bá fetí gbọ́ ó lè lọ, ntí bá ń bẹ lẹ́mìí èèyàn ó yàtọ̀ sí ntẹ̀yàn fetí gbọ́. Ànábì á máa kà á, Malika Jibril á máa kà á sínú ọkàn ànábì, ọkàn ànábì á sì máa dé mọ́lẹ̀. Bó bá ṣe ń kà á báyìí, ọkàn ànábì á sì máa dé mọ́lẹ̀.
Liyakuna lil alamina nazira.
Nítorí kínníkínní ìfi ń wá kó ba lè jẹ́ ìkìlọ̀ fún gbogbo àgbáyé. Ẹ má ṣe yìí, èyí ni ẹ ṣe, ẹ má gbàbí, ẹ má rìn báyìí. Bó bá ti rẹ́ni tí ń sọ fún ẹ pé má ṣe báyìí, ó fẹ́ ṣòwò, ó wá rẹ́ni tí ń tọ́ ẹ sọ́nà, ó ṣòwò jèrè, ó ní ṣòwò pàdánù. Ẹni tó fẹ́ lọlé ayé, ó gbọ́dọ̀ rẹ́ nìkan, ó gbọ́dọ̀ ní nǹkan kan èyí tí ó máa tọ́ ọ sọ́nà, òun ni alukuraani. Ànábì wa fi kuraani, ó fi ń ṣèkìlọ̀ fún wa ní.
Wahadiyan wa nasira.
Kuraani olùmọ̀nà ni, òun ni ó tì ẹ́ lẹ́yìn níbi gbogbo ohun tó bá fẹ́ ṣe nílé ayé ẹ̀. Alukurani ni gbogbo ohun yòówù tó o fẹ́ ṣe tí kò bá sálùkùránì nú ẹ̀, ó pòfò ọ́ pàdánù nú ẹ̀.
Qala ta'ala ya ayyuha an-nasu qad ja'akum burhanun min rabbikum wa anzalna ilaykum nuran mubina.
Ọba àlekè ọlá sọ fún Ànábì wa Muhammad wípé ẹ̀yin ènìyàn, qad ja'akum burhanun
sallallahu alayhi wa sallam, min rabbikum.
Ìdí ọ̀ràn ti wá o.
Ya ayyuhan nas.
Àwíjàre ó ti wá látọ̀dọ̀ Ọlọ́run ọba yín.
Ja'akum burhanun min rabbikum.
Àwíjàre ìdí ọ̀rọ̀ ti wá látọ̀dọ̀ Ọlọ́run o, ò rọ́rọ̀ kan sọ mọ́ o.
وأنزلنا إليكم نورا مبينا.
Ìmọ́lẹ̀ tí ń jẹ́ ìmọ́lẹ̀ tí máa ń tọ́ni sọ́nà, òun làlùkùránì jẹ́ tó sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run.
وكيفية نزول القرآن.
Báwo ni Kùránì wá sọ̀kalẹ̀ gbà? Nítorí àsìkò la máa ń lò ń bí.
على خير خلق الله محمد صلى الله عليه وسلم.
Báwo ló ṣe sọ̀kalẹ̀ fánàbí wa Muhammad gbà?
صلى الله عليه وسلم.
Ìsọ̀kalẹ̀ Àlùkùránì.
وما هي المراحل التي استغرقها نزوله؟ وهل نزل جملة واحدة؟
Nítorí èèyàn ó mọ̀ bá béèrè pé báwo ló ṣe sọ̀kalẹ̀ gbà. Àti sọ lókèrè tẹ́lẹ̀ pé Màláíkà Jibril ló gbé wá. Báwo ló ṣe wá gbé wá gbà lọ́kọ̀ọ̀kan títí ó fi wá pé odidi bó ṣe wà?
وهل نزل جملة؟
Àsìkò mélòó ló wá gbà síwájú kí Alukurani tí ó fi bẹ̀rẹ̀ látìgbà tó ti bẹ̀rẹ̀ tó sì fi wá dúró, àsìkò mélòó ló sọ̀kalẹ̀ fún?
هل نزل جملة واحدة؟
Ṣé bí Alukurani náà ṣe wà, ọkàn Màláíkà Jibril gbé e lódidi bẹ́ẹ̀ ló wá gbé e fanabuwa Muhammad ní?
صلى الله عليه وسلم على قلب رسول الله صلى الله عليه وسلم أم نزل على فترات متباعدة؟
Àbí ó sọ̀kalẹ̀ láwọn àsìkò, bá sọ̀kalẹ̀, bọ́kàn bá sọ̀kalẹ̀ lónìí, èmi ó sọ̀kalẹ̀ lọ́la, ọ̀túnla, ìjọ mẹ́rin, láwọn àsìkò kọ̀ọ̀kan ní sọ̀kalẹ̀ títí ó fi wá pé bó ṣe wà yìí ni. Nínú ọ̀rọ̀ wa yìí, a gbìyànjú láti lè fèsì. Àwọn olùmọ̀ tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ Alukur'an, wọ́n sọ fún wa wípé
أن القرآن الكريم نزل من عند الله سبحانه وتعالى.
Alukur'ani wọ́n sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá.
على قلب رسوله على فترات متقطعة.
Wọ́n sọ̀kalẹ̀ fanabuwa Muhammad lásìkò kan sí kan, àsìkò kan sí kan làlùkùránì fi ń sọ̀kalẹ̀ fanabuwa Muhammad sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم. ولم ينزل عليه جملة واحدة.
Alukur'ani ó sọ̀kalẹ̀ lódìdí báyìí, bẹ́ẹ̀ kọ́ ló sọ̀kalẹ̀.
وقد كان كفار قريش يتشوفون إلى نزوله جملة واحدة.
Àwọn kèfèrí Mẹ́kà, àwọn ni wọ́n sọ pé kí ló dé, ó yẹ ká Alukurani náà kó sọ̀kalẹ̀ lódìdí. Báwo ló ṣe wá ń sọ̀kalẹ̀ àyà kan, àyà méjì, àyà márùn-ún, àyà mẹ́fà? Báwo ló ṣe ń sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ fanabuwa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bọ́lọ́wọ́ ọba ṣe sọ fún wọn nínú Suratul Furqan.
قال تعالى وقال الذين كفروا لولا نزل عليه القرآن جملة واحدة.
Àwọn kèfèrí sọ fanabuwa Muhammad pé kí ló dé tọ́lọ́hun ọba rẹ ò sọ Àlùkùránì rẹ kalẹ̀ fún ẹ lẹ́ẹ̀kan náà, kó gbogbo ẹ sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan náà?
لولا نزل
Kò lè sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọmọ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, wọn ò lè gbé gbogbo ẹ̀kọ́ sí i lọ́pọ̀ lọ́jọ́ kan náà.
لا إله.
Ó lásìkò téèyàn máa ń lò ń bí iṣẹ́, yọkọ̀ yìí lónìí, yọkọ̀ yìí lọ́la. Ọlọ́run fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni.
طول زمان.
Ọlọ́run fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni làlùkùránì fi sọ̀kalẹ̀ díẹ̀díẹ̀ títí ó fi wá sọ̀kalẹ̀ tán.
إلا أن الله سبحانه وتعالى هو أعلم بما هو أوفق لرسالته.
Ọlọ́run ọba àlékè ọlá, òun ló mọ ohun tó yẹ fún ìránṣẹ́ rẹ̀ tó fẹ́ rán sáwa ènìyàn.
وأصلح لعباده.
Ó mọ ohun tó yẹ àwa ẹ̀dá rẹ̀.
أراد أن ينزل القرآن مفرقا.
Ọlọ́run ọba ó wù ú pé kó sọ Àlùkùránì díẹ̀ díẹ̀ díẹ̀, kó sọ kalẹ̀ fanabuwa Muhammad.
وذلك لحكم متعددة.
Nítorí ìdí ọ̀ràn tó pọ̀ lọ́lọ́run ọba fi ṣe é bẹ́ẹ̀ fanabuwa Muhammad.
صلى الله عليه وسلم، منها ما ذكره في قوله سبحانه وتعالى.
Ọba àlekè ọlá gan-an ó mú jẹ́rìí wa ní Àlùkùránì náà gan pé ntọ́fà tí mo fi sọ ọ́ kalẹ̀ díẹ̀díẹ̀ òun rèé.
فقال كذلك لنثبت به فؤادك ورتلناه ترتيلا.
A sọ ọ́ kalẹ̀ ní díẹ̀díẹ̀ ká bàa lè fi fi ọ́ lọ́kàn balẹ̀, kọ́kàn rẹ kó lè dúró, kó o fi lè mọ̀ wípé a n tí wọ́n ń mú wá fún mi yìí, nǹkan òdodo ni.
Tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn gbàùn lẹ́ẹ̀kan náà ló sì tán lẹ́ẹ̀kan náà, gbogbo àsìkò tí bá wá ń lò, ẹ rí i pé yóò ti gbàgbé ní tó ṣẹlẹ̀ sí. Obìnrin tí ń bímọ, bó bá fẹ́ jẹ́ wípé ìnira tí ń rí níjọ́ tó fẹ́ bímọ, ìnira yẹn ń lọ títí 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 fásìkò pípẹ́, ẹ rí i pé bọ́kùnrin bá wà ní 5 kilomètres sí, yóò sọ̀kò fún, yóò sọ̀kò lù ú, nítorí àrà tí ẹlòmíì máa ń fọkọ rẹ̀ dájọ́ ńjọ́ kúnlẹ̀, yóò yẹ ẹ̀wù mọ́ lọ́rùn, yóò gé e jẹ, ìwọ ló ṣayé mi báyìí. Ẹ̀rí ló ṣe ní Kùránì, ó fi másìkò nì, ó fi mú fànàbì pé kíní yẹn kó wà lára tiwọ, kó lè máa ṣiṣẹ́ lára ẹ títí lọ. Ẹ̀rí.
وكان هذه حكمة بالغة من الحكم.
Òye yìí tọ́lọ́hún lò yìí, òye tó pé ni nínú àwọn òye èyí tí Alukurani ṣètorí ẹ̀ sọ̀kalẹ̀ fanabuwa Muhammad, kí ó lè máa ṣiṣẹ́ lára rẹ̀ lójoojúmọ́, kó má dáńjọ́ kan.
ومن الآيات التي
Nínú àwọn àyà tí ń ṣàlàyé fún wa wípé Alukurani ó sọ̀kalẹ̀ fanabuwa Muhammad lọ́tọ̀ọ̀tọ̀ nínú Alukurani.
إضافة للآيات السابقة.
Fún ká fi ṣàfikún àwọn àyà tó ti kọjá rí tẹ́lẹ̀.
قوله تعالى.
Ọlọ́run ọba ń sọ nù Suratul Isra àyà 106 wípé.
وقرآنا فرقناه لتقرأه على الناس على مكث ونزلناه تنزيلا.
Alukurani yìí a sọ kalẹ̀ fún ìwọ Muhammad kó bá lè máa kà á fáwọn èèyàn. Bó bá wá ń kà á fáwọn èèyàn, kọ́kàn wọn lè máa balẹ̀ pé a orí òdodo la wà, orí òótọ́ la wà. A sọ kalẹ̀ pé kẹ́ ẹ máa kà á lójoojúmọ́ ni, kì í ṣe pé gbé pamọ́ síbẹ̀. Nǹkan tá à ń kà lójoojúmọ́ òun l'Alukurani.
وفي هذه الآية حكمة أخرى من نزول القرآن.
Nínú àyà yìí a tún rí òye míì nípa kí ni tí ọ̀fà tálùkùránì fi ń sọ̀kalẹ̀ díẹ̀ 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 díẹ̀, nítorí ká lè máa kà lójoojúmọ́. Òun ni bó bá sọ̀kalẹ̀ tán níjọ́ kan oṣù náà, bó bá kà á tán níjọ́ kan oṣù náà, ó sì tún bùṣe, kò tún rí tuntun míì mà.
وهي نزوله على تماهل.
Ó sọ̀kalẹ̀ mahalan mahalan tamahulin, pẹ̀lẹ́pẹ̀lẹ́ làlùkùránì ń sọ̀kalẹ̀ ní díẹ̀díẹ̀ fanabuwa Muhammad.
صلى الله عليه وسلم ليكون ذلك أدعى إلى فهم من يسمعه ويستمع إليه.
Nítorí kíkiní ìní kó bá lè pe ẹni tí ń kà, kó lè pe ẹni tí wọ́n ń kà fún, ẹni tí ń kẹ́tí gbọ́, kó lè máa kẹ́tí gbọ́ pé ah, tuntun míì ti tún dé lónìí o, ọ̀yá ká lọ kẹ́tí gbọ́. Tuntun míì ti tún dé lónìí o, ká lọ kẹ́tí gbọ́. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fanabuwa Muhammad lásìkò tí ànábì wà láyé. Nígbà tí Kùránì wá pé nísìn, ẹ wá rí wípé èyí tó ti mọ̀ nínú Kùránì rí tẹ́lẹ̀, bó bá jẹ́ ní tọ́pọ̀lọ́ ẹ pé tí wọ́n bá ń kà fún ẹ, tí wọ́n ń túmọ̀ ẹ̀ fún ẹ, yóò dàbí pé ọ̀gbọ́n rí, yóò dàbí pé o ṣẹ̀ṣẹ̀ wá. Subhanallah jalla jalalu. Lásìkò ànábì, Ọlọ́run ṣe ní ṣíṣe pé èyí tó bá sọ̀kalẹ̀ nítorí Lárúbáwá làwọn èdè yé wọn láwọn àsìkò yẹn, tí wọ́n bá kà kan fún wọn, èyí tí wọ́n kà fún wọn míì ni wọ́n tún kà fún wọn, míì ni wọ́n tún kà fún wọn. Wá rí wípé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó dùn ni, oríṣiríṣi ẹ̀ là ń gbọ́ lójoojúmọ́ tí kò dúró, ìmíì títún dé, wọ́n fẹ́ kẹ́tí gbọ́. Báwọn kèfèrí ò ṣe gbà fànẹ́bì, wọ́n máa ń kẹ́tí gbọ́ Alukurani ànábì púpọ̀. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run tó wá ṣe odidi ẹ̀ lónìí, bàbá kà ní máa ń jọ tuntun ní ojú wa. Naam.
أما عن القرآن الكريم كان ينزل على حسب الحاجة أو الواقعة.
Ẹ̀rí Alukurani máa ń sọ̀kalẹ̀ fún àwọn ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀, àṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ sànàbì, Ọlọ́run á sọ àyà kalẹ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ náà láti lè sọ ìdájọ́ ẹ̀ àbí ẹ̀kọ́ wo ló yẹ kánàbì ò kọ́ níbi àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀.
فقد كان ينزل عليه 5 آيات أو 10 أو أكثر من ذلك أو أقل.
Àyà márùn ó sọ̀kalẹ̀ nígbà míì, àyà 10 ó sọ̀kalẹ̀ nígbà míì, àbí kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, àbí kó tẹ̀ tún kéré sí márùn tí ó sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad nígbà míì.
وربما نزل عليه آية واحدة أو بعض آيات.
Ìgbà míì àyà ẹyọ kan oṣù máa ń sọ̀kalẹ̀ fànàbì, ìgbà míì ìdajì àyà máa ń sọ̀kalẹ̀ fànàbì wa Muhammad.
وقد صح في الحديث المتفق عليه نزول آيات قصة الإفك جملة واحدة.
Ẹ̀rí ìtàn Ifuki, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìyá wa Aisha radiyallahu anha, ẹ̀rí tí wọ́n purọ́ mọ́, wọ́n ṣàdáparọ́ mọ́ ìyá wa Aisha. Àyà 10 ló sọ̀kalẹ̀ tó fi ń ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yìí fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
من قوله تعالى.
Ọlọ́run ó sọ àyà 10 kalẹ̀ lẹ́ẹ̀kan náà fún ìṣẹ̀lẹ̀ yìí níbi gbólóhùn Ọlọ́run tó sọ wípé
إن الذين جاءوا بالإفك عصبة إلى قوله ولولا فضل الله عليكم ورحمته وأن الله رؤوف رحيم.
Àyà náà bẹ̀rẹ̀ láti pé gbogbo àwọn ẹni tí wọ́n gbé àdáparọ́ wá, àwọn tí wọ́n gbé àdáparọ́ wá, wọ́n fẹ́ fi dàárín yín rú ni. Àyà yẹn títí ó fi wá dé àyà wa anna Allaha ra'ufur rahim. Ọba rẹ̀, ọba aláàánú ni o, ọba oníkẹ́ ni o, tó sì wá ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ fún Ànábì wa Muhammad.
أما عن كيفيات نزول الوحي عليه صلى الله عليه وسلم.
Ṣùgbọ́n báwo ni àwọn wáhayò, àwọn àyà Kùránì, báwo ni wọ́n ṣe ń sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam?
Sallallahu alayhi wa sallam. فقد ذكر العلماء لذلك عدة كيفيات.
Àwọn àfáà wọ́n ṣàlàyé báwo ni àwọn kinní wọ̀nyí ṣe ń sọ̀kalẹ̀ gba ọ̀nà púpọ̀.
منها ما يلي.
Á ṣàlàyé díẹ̀ nú ẹ̀ bí ṣe ń lọ báyìí pé.
أن يأتيه الوحي مثل صلصلة الجرس وهو أشد ما يكون عليه، كما ثبت عند البخاري عن عائشة رضي الله عنها أن الحارث بن هشام رضي الله عنه سأل رسول الله صلى الله عليه وسلم فقال: يا رسول الله، كيف يأتيك الوحي؟ فقال: أحيانا يأتيني مثل صلصلة الجرس وهو أشده علي فيفصم عني وقد وعيت عنه ما قال.
La ilaha illallah. Ẹ̀rí ìsọ̀kalẹ̀ alukurani fanabi wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Anabi aya Alukurani a máa sọ̀kalẹ̀ fanabi nígbà míì Bí àwọn aago ṣe máa ń dún gbọ̀n gbọ̀n létí èèyàn, a máa sọ̀kalẹ̀ fanabi, a máa lé fanabi, ìmọ̀ ìṣòro fanabi wa Muhammad.
صلصلة الجرس.
Anabi ní máa ń sọ̀kalẹ̀ nígbà míì tó bá ń dún sí agbárí tòun sẹ́, anabi máa ń dákú lọ, ìmọ̀ ń fẹ́rẹ̀ kú. Ó ní ìyẹn ní máa ń le fún mi jù, kó máa dún lọ́pọlọ mi, kó máa kígbe lọ́pọlọ mi, bá gbogbo ṣe máa ń dún lọ́pọlọ èèyàn, bó bá dún bẹ́ẹ̀ mo máa ń fẹ́ra mi kù. Ìyá wa Aisha.
قالت عائشة رضي الله عنها: ولقد رأيته ينزل عليه الوحي في اليوم شديد البرد فيفصم عنه وإن جبينه لا يتصفد عرقا.
Ẹ̀rí ìyá wa Aisha, kọ́lọ́n kó bá wa yọ́nú sí i. Ó ní mo máa ń rí oníṣẹ́ ńlá Muhammad nígbà míì tí aya alukurani máa ń sọ̀kalẹ̀ fún un lásìkò tó tútù mú, táwọn èèyàn ń wọ aṣọ sórí aṣọ, wọ́n wọ ìpele aṣọ, ìránṣẹ́ yọ sọ̀kalẹ̀ fanabi báyìí, tánàbí ó máa làágùn, oògùn ó máa dà lára ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ìmọ̀ ń sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ fanabi wa Muhammad. Ọ̀nà míì tálùkùránì máa ń sọ̀kalẹ̀ fanabi.
يأتيه الوحي بصورة رجل يلقي إليه كلام الله.
Ìmọ̀ ń wá fanabi láwòrán Ọmọkùnrin tí ń gba wáàyí wá látọ̀dọ̀ Ọlọ́run, wáàyí máa ń wá fànàbí wa Muhammad bẹ́ẹ̀.
كما في الحديث السابق عند البخاري قد سئل صلى الله عليه وسلم
Gẹ́gẹ́ bí a ṣe sọ kọjá nínú àdìsí Buhari, kọ́lọ́run kó bá wa yọ́nú sí i.
رضي الله عنه.
Ọlọ́run kó yọ́nú sí Buhari.
وقد سئل صلى الله عليه وسلم عن كيفية الوحي فقال: أحيانا يتمثل لي الملك رجلا فيكلمني فأعي ما يقول.
Ó ní Màlẹ́kà Jibril máa wá bá mi ńgbà mí, tó bá wá wá yóò máa ra ọmọkùnrin nídúró, bó bá wá wá bẹ́ẹ̀ yóò máa wá bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá ń sọ sì máa ń dúró lẹ́mìí mi. Mo máa ń mú gbogbo ọ̀rọ̀ tí ń sọ, mo máa ń kapté ọ̀rọ̀ tí ń sọ lẹ́ẹ̀kan náà, yìí máa ń dúró tí kì í lọ nínú ẹ̀mí mi.
فإن
Al-malak.
الملك قد تمثل رجلا في صور كثيرة ولم ينفلت منه ما آتاه به، كما في قصة مجيئة في سورة دحية الكلب وفي سورة أعرابي وغير ذلك من الصور، وكلها ثابتة في الصحيح.
Gẹ́gẹ́ bí Màlẹ́kà Jibril ṣe máa ń wá bá Ànábì wa Muhammad tó bá fẹ́ gbé nǹkan wá fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ máa ń wá pẹ̀lú fọ́tò ẹni tánàbí mọ̀, àbí yóò wá ní fọ́tò lárúbáwá oko kan, ẹni tó kó lóko kan tó wá, àbí fọ́tò míì nínú àwọn fọ́tò Màlẹ́kà Jibril máa ń wá bẹ́ẹ̀. Ànábì sì máa ń dá a mọ̀ pé Màlẹ́kà Jibril ni. Eré fọ́tò tó bá wá, Màlẹ́kà Jibril máa ń dá ẹ, Ànábì wa Muhammad máa ń dá a mọ̀. Ẹ fọ́tò tó bá wò ni ó mú wá, ẹ rí ni ó fi wá pé ìránṣẹ́ wá bá Ànábì wa Muhammad. Gbogbo eléyìí ń bẹnu àwọn ahadis Ànábì wa Muhammad tó jẹ́ ahadis sahih.
وقد يأتيه الوحي بطريق كلام الله في اليقظة.
Ẹ rí àwọn wáyù máa ń wá fún Ànábì ńgbà míì, ọ̀rọ̀ Ọlọ́run máa ń wá fún un tí máa ń wà lójú fò báyìí. Ànábì kì í sùn tọ́rọ̀ Ọlọ́run fi máa ń wá fún Ànábì wa Muhammad gẹ́gẹ́ bó ṣe wà nù hadith al-Isra, èyí tó gùn, hadith tó fi gùn nù àwọn hadith, òun ni hadith al-Isra èyí tí ìmáàmù wa Buhari ó gbà wá fún wa nù sahih ẹ̀ nù àwọn hadith ẹ̀.
sallallahu فيه فلما جاوزت نادى مناد أمضيت فريضتي وخففت عن عبادي.
Nígbà tí mo kọjá apèpè kan, hadith náà ní lọ bẹ́ẹ̀ pé apèpè kan pè mí wípé ọ̀rọ̀ yàn mi tó ń jọ̀rọ̀ yàn mi mo ti ṣe o, hafafutu ani ibadi, mo ti ṣe fúfúyẹ́ fún àwọn ẹrú mi. Ọlọ́run hadisi náà tó gùn nípa hadisi Isra wal Miraj, nípa ìrun kíkí tí ń lọ tí ń bọ̀ tí fi ń gé ìrun kúrú, wọ́n yọ márùn márùn kù. Ọlọ́run máa ń sọ fún pé mo ti dínkù o, mo sì ti ṣe fúfúyẹ́ fún àwọn ẹrú mi o. Bẹ́ẹ̀ ni wáyé máa ń wá fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam. Wal amru al-muhim fi hadha siyaq.
Èyí tí ó wá pàtàkì nínú gbogbo èyí tí à ń sọ fúnra wa yìí.
Alladhi yajibu i'tiqaduhu wal
Èyí tó yẹ kó jẹ́ àdìẹ ọkàn wa, tí ó yẹ kó wọnú ìgbàgbọ́ wa nípa alukurani sísọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Anna Jibril alayhi salam nazala bi alfazi al-Qur'an al-mu'jiza min awwali surati al-Fatiha ila akhir surati an-Nas.
Òun ni wípé Màláíkà Jibril ó mú àwọn gbólóhùn èèmọ̀ wọ̀nyí wá, àwọn gbólóhùn èèmọ̀ tí kìí ṣọ̀fọ̀, ó lágbára, ó nímọ̀lẹ̀ ju ọ̀fọ̀ lọ, wọn ò bára wọn tán. Bẹ̀rẹ̀ láti Suratul Fatiha lọ Suratul Nas.
Wa anna tilka al-alfaz hiya kalamullahi subhanahu.
Gbogbo àwọn gbólóhùn tẹ́ ẹ bá ń gbọ́ yẹn, gbólóhùn bó bá ti ń ta ẹnu ẹnìkan jáde, ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá òun ní jáde lẹ́nu onítọ̀hún.
La madha li Jibril wala li nabiyyina إنشائها ولا في تربيته ولا في ترتيبها.
Màlẹ́kà Jibril kọ́ ló fabriqué ẹ̀.
ولا نبينا.
Màlẹ́kà Jibril ò mọ̀ díẹ̀, wọ́n gbé fóun náà pé kó wá gbé jó ni. Ànábì kan ò mọ̀ dí bí wọ́n ṣe kọ́ bẹ́ẹ̀, bí wọ́n ṣe tó bẹ́ẹ̀, wọ́n ò mọ̀ díẹ̀. Màlẹ́kà Jibril gbà látọ̀dọ̀ Ọlọ́run ló wá gbé jó fún Ànábì wa Muhammad ni.
ولا في ترتيبها.
Ẹnìkan nú wọn ò tó.
بل هي كما أخبرنا الله عنها بقوله.
Ọlọ́run gan-an ó ṣàlàyé ní Alukur'ani wípé
كتاب أحكمت آياته.
Tírà kan ni tí a tò àwọn àyà rẹ̀ pẹ̀lú òye, pẹ̀lú ọgbọ́n la fi tó.
ثم فصلت من لدن حكيم خبير.
Àlàyé rẹ̀ Àlàyé rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, kì í ṣọ̀dọ̀ èèyàn. Ó yẹ kí wọ́n dá a mà, tó ìwọ tó tí ì dá a mà, nítorí ẹlòmíì yóò máa sọ pé ah, tíra náà ó sì ń sọ̀rọ̀ òótọ́ o, àwọn ẹni tó kọ́ wọ́n gbọ́n o. Ẹnìkan ò kọ́ o, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Màlẹ́kà Jibril ló gbà lọ́dọ̀ Ọlọ́run, ló gbé wá fún Ànábì wa Muhammad. Ó bá lọ wo Súratu Hud, àyà àkọ́kọ́, àlàyé wà nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n ka Kùránì, tí wọ́n ka túmọ̀ Àlùkùránì, wọn ò mọ̀ ní tálùkùránì jẹ́. Wọ́n mọ̀ pé tó bá pe gbólóhùn kọ̀ọ̀kan báyìí, gbólóhùn Ọlọ́run ló ń pè. Kọ́lọ́hún ọba aláàánú kó jẹ́ kí ìmọ́lẹ̀ Àlùkùránì kó wọ gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ká wá dá a mọ̀ pé ìntànkà yìí o kì í sọ̀rọ̀ ẹnìkan o, ọ̀rọ̀ ọba àlekè ọlá òun la máa ń kà yìí o. Màlẹ́kà Jibril gbé wá fún Ànábì wa Muhammad tó fi bẹ̀rẹ̀ pẹ̀lú gbólóhùn ikra, ká.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tá ànábì wà nù kòtò gbogbo ra ká, ànábì ní máa nàbì kọ́rí mi máa kà.
Iqra.
Lẹ́ẹ̀mẹ́ta kánábì tó wá ka ikra bismi rabbika alladhi khalaq, khalaqal insana min alaq, iqra wa rabbukal akramu alladhi allama bil qalam,
allama al-insana ma lam ya'lam.
Gbólóhùn àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀kalẹ̀ ni tí ń sọ fún wa wípé ká ẹ̀ka nǹkan. Ọmọ tó bá fẹ́ nẹ́ ọba tó ọmọ tó fẹ́ mọ̀wé máa ń ka nǹkan ni, ọmọ tó fẹ́ mọ̀wé máa ń kọ́ nǹkan ni. Bẹ́ẹ̀ bá ń ka nǹkan, tí bá ń kọ́ nǹkan, yóò ní mọ̀. Àmọ́ jọ tí wọ́n bá ti fi nǹkan kíkà àti nǹkan kíkọ́ lẹ̀, ìmọ̀ ó tàn láyé. Ọlọ́run, ìmọ̀lẹ̀ ẹ̀mà wọ́n ṣàìjogún ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Allahumma àmín.
Ìmọ̀lẹ̀ Alukuraani, Ọlọ́run kó jogún rẹ̀ fún wa.
Àmín.
Jẹ́ ká Alukuraani ó jọba nínú ìgbésí ayé wa.
Àmín.
Nínú sàárè kó bá wa gbé ní gbangba àlìkìyàmà ká jèrè rẹ̀. Ọlá ìpè méjì ọba mi Allah, ọlá la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Subhanaka allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wa salamun ala al-mursalin, walhamdulillahi
rabbil alamin.
الله أكبر.